Wọ́n mà ní àìsàn tó ń ṣe Bùnmi Akínàánú, omijé ojú mi ti lágbára sí i gidigidi. Obìnrin náà nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà o. Àwọn olórin ẹ̀mí ti jáde síta, wọ́n ní ẹ jọ̀wọ́ ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ kí Bùnmi Akínàánú kú o. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Emmanuela, ìyàwó Wàsíù Àyìndé tẹ́lẹ̀ lóde ìnáwó kan tó lọ? Nǹkan kan mà ṣẹlẹ̀ láàrin Táyé Currency àti Tiri Leather lóde tí wọ́n ti pàdé ńbàdàn. Kí ló pa Táyé Currency àtọ̀rẹ́ Wàsíù Àyìndé yìí pọ̀ tí wọ́n fi ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn lóde àríyá? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àfi kí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ arẹwà obìnrin tóhùn rẹ̀ dùn dáadáa tó ń kọrin ẹ̀mí ní Bùnmi Akínàánú tí gbogbo èèyàn mọ̀ sí omijé ojú mi wọlé àdúrà fún un, kí wọ́n máa gbàdúrà fún kíkankíkan báyìí pé kọ́lọ̀ nínú àánú rẹ̀ ra obìnrin náà padà, kó wò ó sàn nú àìsàn tó ń ṣe é, kó má jẹ́ kó já síkú fún un. Ohun tá a gbọ́ ni pé àìsàn náà ti lágbára sí i gidigidi. Ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n sì ti ná níbi tí wọ́n ti ń gbé látọ̀sibítù kan sómìí láti wọ́nà àbáyọ sí àìsàn tó ń ṣe é. Ní báyìí, kì í ṣe àdúrà nìkan lọ̀rọ̀ obìnrin náà nílò, ó tún nílò ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú láti fi owó ràn lọ́wọ́, nítorí ọ̀rọ̀ náà ti kọjá agbára rẹ̀. Ó nílò ìrànlọ́wọ́ owó láti lè rí ìwòsàn pípé gbà. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, obìnrin olórin ẹ̀mí náà kò tí ì gbádùn rárá, àìsàn náà sì ń le sí i ni, nítorí látọ̀sibítù kan ni wọ́n ti ń gbé lọ sómìí láti lè wọ́nà àbáyọ sí àìsàn tó ń ṣe náà. Owó tí kì í sì ṣe kékeré làwọn akọrin ẹ̀mí tí wọ́n rí ipò tí obìnrin náà wà sọ pé wọ́n ti ná. Ìdí nìyí tí wọ́n fi jáde tí wọ́n sì ń tọrọ ìrànlọ́wọ́ owó fún un báyìí. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ̀ ló rò pé ara obìnrin náà ti yá, ṣùgbọ́n síbẹ̀ náà àwọn èèyàn ò fìgbà kankan dáwọ́ àdúrà dúró. Ṣùgbọ́n àwọn ẹlẹgbẹ́ rẹ̀ kan tó rí i láìpẹ́ yìí sọ pé obìnrin náà nílò àdúrà gidigidi. Ọmọkùnrin olórin tí wọ́n ń pè ní Lánrè Àlèwílèṣe ló jáde tó sì sọ pé òun mọ̀ pé àwọn orin tí Bùnmi Akínàánú ti kọ ti bùkún ayé ọ̀pọ̀ èèyàn, tó sì ti mú ìmísí wá fún wọn, tọ́pọ̀ èèyàn náà sì ti forin náà gbàdúrà nípa ohun tí wọ́n ń là kọjá, tọ́lọ́run sì ti gbọ́ àdúrà wọn. Ṣùgbọ́n ní báyìí, níṣe ló dàbíi pé ọmọbìnrin olórin yìí ni àwọn orin tó kọ náà ń bá wí báyìí, nítorí ó nílò àánú Ọlọ́run gan-an ni. Ó ní Bùnmi Akínàánú, omijé ojú mi kò ní kú. Nígbà títí Àríkẹ́ Gold ṣẹlẹ̀, àwọn èèyàn ń sọ pé kò sọ̀rọ̀ síta, pé ká ló sọ̀rọ̀ síta ni wọn ìbá ràn lọ́wọ́, ó sì ṣeé ṣe kó má kú. A ò gbàdúrà pé kí ti Bùnmi Akínàánú rí bẹ́ẹ̀ o. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, kó má bàa wá di pé àmọ́ kábàámọ̀ tí ọ̀tá rẹ̀ bá ti kú. La ṣe ń bẹ gbogbo èèyàn báyìí pé kí wọ́n dìde sí ìrànlọ́wọ́ obìnrin yìí. Wọ́n ti sunkún ògiri báyìí, ipá ti pin. Ohun tó fi lè mú kí wọ́n sọ pé omijé ojú mi gbé àsùnwọ̀n ìfowópamọ́ rẹ̀ jáde síta káwọn èèyàn máa dáwó fún un. Ọ̀rọ̀ àìlera náà ti kọjá bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin ẹ̀gbọ́n àtàbúrò, ẹ dìde ìrànlọ́wọ́. Bàbá ráwọn tómijé ojú mi ti ṣẹ̀ lọ́nà kan tàbómìí, torí kò sí bá a ṣe máa wà. Ọmọ ìyá gan ń ṣẹra wọn, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ ti kú o. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká dáwó fún Bùnmi. Ó nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà, kì í ṣẹni tó ń kọrin ẹ̀mí nìkan. Gbogbo ọmọ Nàìjíríà pátá ni kí ẹ jọ̀wọ́ kí ẹ dìde ìrànlọ́wọ́ o. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká dáwó ká fi ra ẹ̀mí Bùnmi Akínàánú padà. Gbogbo èrò mi ni pé Ọlọ́run ti gba gbogbo ògo ni, láì mọ̀ pé ọ̀rọ̀ náà ti di láti ọsibítù kan sí òmíì báyìí. Báyìí ni ọmọkùnrin olórin náà sọ, tó sì bẹ̀ gbogbo èèyàn, ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbà láti dìde ìrànlọ́wọ́ fún Bùnmi. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni fídíò obìnrin olórin náà jáde níbi tí wọ́n ti ń gbàdúrà fún níbi ètò ìsọjí kan nítorí ẹsẹ̀ tó ń dùn ún, tégbò sì wà níbi tán rẹ̀, tọmọbìnrin náà sì ń sunkún gidigidi. Látìgbà náà làwọn èèyàn ti wọlé àdúrà fún un, tí wọ́n ń gbàdúrà pé kí Ọlọ́run fún un lálàáfíà. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbọ́ ohun tí ọkùnrin yìí sọ ni wọ́n ń gbàdúrà fún un, táwọn kan sì ń sọ pé orin rẹ̀ ti jẹ́ ìmísí àti ìmúlọ́kànlé fáwọn lásìkò tí àwọn ń la ìṣòro kọjá. Lára àwọn olórin ẹ̀mí tó ti jáde tó sì ti béèrè àtìlẹ́yìn fún Akínàánú ní Yínká Aláṣeyọrí. Ọmọbìnrin olórin náà ti gbé e jáde pé káwọn èèyàn ran ọ̀kan nínú àwọn yìí lọ́wọ́. Bákan náà ni Aláyọ̀ Melody, ó wà nínú àwọn tó mọ̀ nípa ipò tí obìnrin náà wà bó ṣe lágbára tó. Òṣèré ilẹ̀ wa tó lómi lára dáadáa ni Folúkẹ́ Dáramọ́lá pàápàá ti béèrè fún ìrànlọ́wọ́ lórúkọ Bùnmi Akínàánú. Òṣèré yìí ní ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún obìnrin yìí o. A ò tún fẹ́ sọ ẹ̀bùn pàtàkì nù láàrin àwọn olórin ẹ̀mí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kò sóhun tó kéré jù láti fi ràn án lọ́wọ́. Báyìí ni Folúkẹ́ Dáramọ́lá sọ.
Fún ẹnikẹ́ni tó bá fẹ́ ran obìnrin olórin ẹ̀mí yìí lọ́wọ́, ẹ lè fi ránṣẹ́ sí àsùnwọ̀n àkáǹtì rẹ̀ tó jẹ́ tiẹ̀ gan-an, ìyẹn Access Bank, tí nọ́mbà rẹ̀ jẹ́ 018797350, 018797350. Akínàánú Olúbùnmi, Access Bank. Gbogbo owó onírógun àìsàn láṣẹ Èdùmàrè o. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Emmanuela, ìyàwó Wàsíù Àyìndé tẹ́lẹ̀ ń bi ayẹyẹ kan tó lọ? Gbogbo àwọn tó rí arẹwà obìnrin ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ gbajúmọ̀ olórin fújì ní Wàsíù Àyìndé lóde àríyá kan tó lọ nílùú Ọ̀wọ̀ nípìnlẹ̀ Ondo ni wọ́n ń sọ pé dájúdájú obìnrin náà ti move on bí àṣà àwọn olóyìnbó. Wọn ló ti fọ̀rọ̀ Àyìndé Wàsíù ṣe bébà súyà, ó ti jẹ súyà ń tiẹ̀, ó ti sọ bébà náà nù. Ibi ìnáwó òkú bàbá obìnrin jayéjayé Èkó tó máa ń ránṣọ fáwọn gbajúmọ̀ láwùjọ tí wọ́n ń pè ní Fine Face lóbìnrin tí wọ́n tún máa ń pè ní Ẹlẹ́bà Yẹ́lò yìí lọ nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Ká má purọ́, níṣẹ́ ló múra tó ró dẹ́dẹ́ tó kàn dúdú gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Bẹ́ẹ̀ ló ń rẹ́rìn músẹ́ tó ń kí gbogbo èèyàn, táwọn èèyàn náà sì ń kí pẹ̀lú àyẹ́sí. Èyí tó ya àwọn èèyàn lẹ́nu nígbà tí obìnrin olórin jùjú ní Queen Ayọ̀ Balógun bẹ̀rẹ̀ sí kọrin bí ayẹyẹ ọ̀hún tí Emmanuela sì ń náwó fún un. Níṣẹ́ lọkùnrin kan fetí kò létí tó sì ń sọ sí obìnrin olórin náà létí pé kó máa pariwo Emmanuela. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí pariwo obìnrin yìí lójú agbo, tí wọ́n sì sọ orúkọ rẹ̀ di áńtẹ́ẹ̀mù tí wọ́n ń pariwo ẹ̀, Emmanuela, Emmanuela, tí wọn ò dákẹ́. Bẹ́ẹ̀ lòun náà ń rẹ́rìn tó ń jó tó sì ń náwó yàfùnyàfùn fún obìnrin olórin yìí. Ní làwọn èèyàn bá sọ pé àwọn fẹ́ràn bó ṣe jẹ́ pé ó ti yọ orúkọ Wàsíù kúrò nínú ìgbésí ayé rẹ̀, táwọn èèyàn ò sì kì í mọ́ ọkùnrin olórin yìí mọ́. Wọ́n ní pẹ̀lú bí ó ṣe jẹ́ orúkọ tàbí ìyàwó Wàsíù mọ́, àwọn èèyàn sì mọ̀ tí wọ́n sì ń fún ní ọ̀wọ̀ tó tọ́ sí i. Àwọn kan bẹ̀ tiẹ̀ sọ pé ṣé Manuela wá kéré nú ayé ni? Wọ́n ní èèyàn tó rẹwà, tó níṣẹ́ lọ́wọ́, tó sì lówó ni. Wọ́n ní kí wàá lọkùnrin kan fẹ́ẹ́ fi ṣakọ sí, àti pé bọ́kọ̀kan ò rè jìnnì lọ̀rọ̀ dà fún arẹwà obìnrin náà. Wọ́n ní ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ á lọ ṣáá ni. Ká má gbàgbé pé àìpẹ́ yìí ní tirẹ́là gba àárín òun àti Wàsíù Àyìndé kọjá, tọ́rọ̀ sì di kóńkó jábélé láàrin wọn pẹ̀lú bí wọ́n ṣe ní ọkùnrin olórin náà kò ráàyè kó máa jókòó sílé wojú obìnrin, tí wọ́n sì lọ́rọ̀ bí ojú bàbá náà kò ṣe gbébì kan wà nù tó díjà àwọn sílẹ̀. Ní báyìí, oníkálukú ti wà lórí ọwọ́ ẹ̀, tí kálukú sì ń jórúkọ fádà ẹ̀, tí Emmanuela sì ń jayé ẹ̀ lọ. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Táyé Currency àti Tiri Leather lóde tí wọ́n ti pàdé ńbàdàn? Kí ló pa Táyé Currency àtọ̀rẹ́ Wàsíù Àyìndé yìí pọ̀ tí wọ́n fi ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn lóde àríyá? Ọ̀kan nú àwọn olórin fújì tó máa ń kọrin bíi Síkírù Àyìndé Barrister ni tí wọ́n ń pè ní Alhaji Tajudeen System, tí wọ́n ń pè ní Alhaji Tajudeen System ló pàtẹ àríyá ìlú Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Àgbo olórin lòun náà, ó ti pẹ́ tó ti ń kọrin. Òun àtàwọn Wàsíù Àyìndé ní Sàwáwù. Bó tilẹ̀ jẹ́ pé orúkọ Táyé Currency rinlẹ̀ ju tiẹ̀ lọ lásìkò yìí, òun ló ṣèkówójọ fún irinṣẹ́ orin ìgbàlódé tó fẹ́ rà tó torí ẹ̀ kó àwọn èèyàn jọ lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀pọ̀ àwọn tó ti gbọ́ ńgbà tí wọ́n dájọ́ ìnáwó yìí sọ́nà ni wọ́n ti ń wo ohun tí yóò ṣẹlẹ̀, nítorí wọ́n ti mọ̀ pé òde táwọn olórin Ìbàdàn méjèèjì ní Táyé Currency àti Tiri Leather ò lè yẹra fúnni tí wọ́n bá wà nílùú. Wọ́n ń wò ó bóyá àwọn méjèèjì máa gbàgbé ohun tó ti ṣẹlẹ̀ láàrin wọn tẹ́lẹ̀ tí wọ́n sì máa kíra wọn, tàbí wọ́n máa sọ̀rọ̀ náà di kóńkó jábele. Ṣé kìí ṣe tuntun mọ́ pé àárín àwọn olórin fújì méjèèjì kò gún rárá, níṣe ni wọ́n máa ń yẹra fúnra wọn lóde tí wọ́n bá ti pàdé. Kò fẹ́ẹ̀ sí olórin fújì ìlú Ìbàdàn tí ò sí níbi ayẹyẹ náà, bẹ̀rẹ̀ látòrí Rashidi Merenge, Karachi, Táyé Currency àti Tiri Leather pàápàá pẹ̀lú àwọn míì. Àwọn òṣèré pàápàá kò gbẹ́yìn. Gómìnà ẹgbẹ́ àwọn onítìátà ńpìnlẹ̀ Ọ̀yọ́, Bọ́sẹ̀ Akínọlá wà ńbẹ̀. Bákan náà ni Tóyìn Adégbọlá táwọn olólùfẹ́ mọ̀ sí Aṣẹ́wó tó re Mẹ́kà àtàwọn míì. Bí Currency ṣe wọnú gbọ̀ngàn náà ni wọ́n ti ń kí i tí wọ́n ń sà á, báwọn kan ṣe ń pè ní bàbá ọ̀nàrẹ́bù làwọn míì ń pè ní wèrè la fi ń wo wèrè àtoríṣiríṣi orúkọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lòun náà ń káwọn èèyàn káàkiri. Ó fẹ́ẹ̀ má sí orí tébù táwọn èèyàn jókòó sí tí ò ti lọ kí wọn. Bó ṣe ń kí wọn bẹ́ẹ̀ náà ló ń bá wọn dápàrá. Ṣùgbọ́n àwọn tébù méjì kan wà tí ọkùnrin olórin náà kò kí wọn dé o. Ta kọ́kọ́ lápá ibi tí àwọn Tiri Leather wà, èkejì níbi tí ọkùnrin olówó Ìbàdàn ní olóyè Akínfìjàbí wà.
Ọkùnrin yìí àtàwọn èèyàn ńláńlá ìlú Ìbàdàn míì náà wà ń kalẹ̀, ṣùgbọ́n Currency ò ṣèèṣì gbapá ọ̀dọ̀ wọn lásìkò tó ń káwọn èèyàn. Fìjàbí ìjọkànnú àwọn ọ̀rẹ́ Wàsíù Àyìndé, kò sóde tí ọkùnrin náà lè ṣe tí ò ní pe Wàsíù, bẹ́ẹ̀ ni Wàsíù náà ti kì í dáadáa. Tìrìlẹ̀dà pàápàá kò dágbọ́n ibi tí Currency wà. Àwọn méjèèjì ò ta síra wọn lóde àríyá náà. Kóńkó jábélé, kálukú ló ń ṣe tiẹ̀ ni wọ́n fọ̀rọ̀ náà ṣe. Bóun náà sì ṣe ń káwọn èèyàn kiri ni wọ́n ń sà á, tí wọ́n ń pè lára Amẹ́ríkà, ọmọ Pàṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí nírètí àwọn tí wọ́n ti rò pé ìjà tó ń lọ láàrin wọn ti parí, tàbí pé wọ́n lo àǹfààní òde náà láti kíra wọn fi pin. Nígbà tí ayẹyẹ ìfilọ́lẹ̀ náà ń lọ lọ́wọ́, tí olóyè Fìjàbí fẹ́ fowó sílẹ̀, àfi bíi pé torí Currency ló fi wá sóde náà ni. Ńṣe ni bàbá náà bẹ̀rẹ̀ sí jùkú ọ̀rọ̀ lu ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Àpèsìn yìí. Ọkùnrin náà ní orin tó dáa ni Tajudeen tó ń ṣèfilọ́lẹ̀ irinṣẹ́ orin náà máa ń kọ. Ó lẹ́gbẹ́ lòun àti Wàsíù Àyìndé nú orin kíkọ, kì í ṣe eléré kékeré, bẹ́ẹ̀ ni kì í ṣe eléré ìsìn tí wọ́n ń lu pángolo. Ó ní eléré táwọn ti mọ̀ látilẹ̀ ni, òun sì máa ń gbọ́ orin rẹ̀, ó sì ti wá ṣeré ńlé òun rí dáadáa. Ọkùnrin yìí láwọn olórin mẹ́ta náà lòun máa ń lò: Wàsíù Àyìndé, Mèrèǹgè àti Tajudeen System. Fìjàbí ní àwọn táwa mọ̀ lólórin nìyí, ẹ̀yin tẹ́ ń ṣàjọyọ̀, tẹ́ ẹ bá ń ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ká máa wá síbẹ̀, ẹ máa pe Wàsíù Àyìndé, Mèrèǹgè àti Tajudeen System. Àwọn eléré táwa mọ̀ nìyẹn o, tí wọ́n ń pọ́n wálé, tí wọn ò kì í fojú kéré èèyàn, kì í ṣàwọn eléré tó ń kó yẹtí sétí, tá a máa tarun ní kókó, tá a máa wá kọrin. Bàbá náà fẹ́ máa kọrin wèrè la fi ń wo wèrè, ló bá tún dákẹ́, ló ń jẹnu wúyẹ́wúyẹ́. Báyìí ni bàbá yìí fi ọ̀rọ̀ pàṣàmọ̀ sí Currency lóde àríyá náà. Ṣùgbọ́n bówe bá jòwé ẹni tá a bá lè dáhùn, ẹrù ìjà ló ń bá ní ọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Àpèsìn ìfọ̀rọ̀ náà ṣe. Bóun náà ṣe gorí stéèjì ló kéde owó tó fẹ́ fún onínáwó tán, ló bá sọ pé, bàbá olóyè Fìjàbí, àwa wà ń bí o, Currency ọmọlọmọ ń bàdàn. Àwọn bàbá tẹ̀ ń dárúkọ yẹn, ẹ má jẹ́ ká ta sí wọn lọ́nà tí ò dáa o, àwa ni wọ́n ń sọ lọ́wọ́. Àpèsìn níbi tó sọ̀rọ̀ dé nìyí tó fi bẹ̀rẹ̀ sí kọrin wèrè la fi ń wo wèrè. Ló bá tún ní Currency ọ̀kan lọmọ ń bàdàn, bẹ́ẹ̀ bá ti ń kelére ẹ máa ka Currency o, ṣe ti gbọ́ bàbá? Àwọn ọmọdé náà láti dàgbà yìí, ìgbà tiyín nìyẹn, ìgbà tiwa la wà yìí. Báyìí ni Currency fún bàbá náà lésì, tí gbọ̀ngàn náà sì dàrú pẹ̀lú báwọn èèyàn ṣe ń hó sí ohun tó sọ.